Yorùbá bọ̀, wọ́n ní ikú tó ń pojúgbà ẹni, òwe ló ń pa fún ni o, àti wípé ẹni tó bá rántí ikú, ó di dandan kó ṣe rere. Akọrin ẹ̀mí mìíràn, Dorcas Awolumate, mà tún jáde láyé o. Àràbà mìíràn tún ti wó nínú ẹgbẹ́ àwọn akọrin ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúwa rẹ̀ ní arábìnrin Dorcas Awolumate. Dorcas ní ìròyìn ikú rẹ̀ gbalẹ̀ kan pé ó jáde láyé lójú àwọn òpó ayélujára ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2024. Lára àwọn èèyàn tó kọ́kọ́ kéde ikú akọrin ẹ̀mí náà ní ojú òpó ayélujára Facebook rẹ̀ ní Adéyínká Aláṣeyọrí, tí òun náà jẹ́ àgbà akọrin ẹ̀mí. Aláṣeyọrí ló kọ ọ̀rọ̀ sójú òpó Facebook náà pé sójà mìíràn tún ti lọ sílé o, kí ẹ̀sùn rèémà, a kò lè bí Ọlọ́run lẹ́jọ́. Bí ó tilẹ̀ jẹ́ pé Aláṣeyọrí kò dárúkọ sójà Jésù ọ̀hún, òun ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa béèrè pé ta ni òun tọ̀hún. Nígbà tí àìsàn Dorcas fẹjú sí i ni wọ́n gbé e wá sí ilé láti ilẹ̀ Amẹ́ríkà kó tó di pé ó jáde láyé. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.